We are HAPPY. We are HAPPY. We know we are, we are sure we are. We are HAPPY.
Is right and fair. So happy day, the day of joy, the day is bright, it's bright and fair. So happy day of joy.
Okay, thank you, mommy.
Ọmọ tí kò bá fojú sí ẹ̀kọ́ rẹ̀ ní òwò lọ́jọ́ ìdánwò.
Thank you,
I will never forget my home. Oh, my home, oh, my home, oh, my home. When shall I see my home? Sọlá sọ family. Shall I see my native? I will never forget my home. Bọ́lá ẹ̀ka tó.
Àwọn ọmọ aláìgbọràn kọ́ ìwé ìgbé.
Iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ìwé kíkọ́
Láìsí ọkọ́ àti àdá kò ì pé o.
láìsí tractor Kò pé o. Iṣẹ́ àgbẹ̀.
Iṣẹ́ ilẹ̀ wa,
Ẹni kò ṣiṣẹ́.
á máa jalè.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá.
O gbọ́dọ̀ lọ sí kó tó ṣe ọwọ́ wọn.
Pé o.
Ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, B gbàgùdá, I Haúsá, I darandaran, I igi, I jagunjagun, I kìnìún, òkè. Bí labalábá, bí màálù, bí nàgúdù, ògògò, ọ̀gẹ̀, bí pẹ́pẹ́yẹ, rí ràkúnmí, sísálúbàtà, ṣíṣàgò, sí tafàtafà, húkúhúkù, bí wàhálà, bí yànmùyánmú.
Ẹ fún mummy látẹ̀wọ́. Bus stops in Lagos. Ketu.
Alápẹ̀rẹ̀.
Mummy, mama fast. Bus stops in Lagos. Ketu.
Oṣòdì, Anthony. Láti Oṣòdì báyìí lọ sí Kétu. Oṣòdì, Anthony. Charlie Boy. Gbàgádà. Ìyànà Owóró. Ìyànà Owóró.
Ẹ jẹ́ bá fún daddy látẹ̀wọ́. Ẹ fún wọn látẹ̀wọ́. Nǹkan tẹ̀mí tẹ̀ ń try láti ṣe ni wípé ká fi ṣe bí competition. Àwọn ẹni tó máa win. Ìyẹn lèmi ń try láti ṣe. Bí tèmi máa sọ ọ̀pọ̀ yìí náà sọ.
Kí ló máa fún wa?
Bus stops in Lagos, Grandma. Ketu.
Mile 12.
Ọjọ́ta. Grandma M is not allowed o. Bus stops in Lagos. Ketu.
Alápẹ̀rẹ̀.
Ọjọ́ta.
Láwánsìn.
Oṣòdì.
Ọjọ́ta.
Barracks.
Sùúrùlérè.
Stadium.
Ọjọ́ta.
Oṣòdì.
Sùúrùlérè Ọjọ́ta.
Ìyànà Ìpájà.
Sùúrùlérè.
Ketu.
Fọ́níṣọ̀.
Fádèyí.
Àmúwò Ọ̀dọ̀fin.
Ọbaníkòró.
Kétu. Ṣómólú.
Bàrígà.
Ojú ọ̀run ṣaṣọ. Ṣebí wọ́n lọ fojú ọ̀run ṣaṣọ. Ọlọ́run àgbáyé. Bóyá máa tuntun kan Ọlọ́run àgbáyé. You are mighty. Ọlọ́run àgbáyé. You are mighty. Ọlọ́run àgbáyé. Ọlọ́run àgbáyé. Sing you are mighty. You are mighty, mighty, mighty. Ọlọ́run àgbáyé. Ṣé bí wọ́n lọ fojú ọ̀run ṣaṣọ? Ṣé bí wọ́n lọ fojú ọ̀run ṣaṣọ? Ọlọ́run àgbáyé. You are mighty. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ wá bá mi yọ̀. Mo mọ oore, mo mọ oore. Bóyá thank you Lord. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ wá bá.
Màmá wa náà tí a dá ọjọ́ tí ọjọ́ kò lónìí, 50 ọdún là ń ṣe lọ́jọ́ tòní o.
Mi ní sọ ọ̀rọ̀ púpọ̀ jù bí kò sí wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ wa tó ṣe ọjọ́ ìbí lónìí, ọmọ mi gidigidi ni. Ẹ tó bá mọ̀ mí, ẹ má lè jẹ́rìí sí wípé ọmọ mi ni. Just a pity. Ohun gbogbo ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Orí Ọlọ́run. Ọjọ́ òní.
Ní àárọ̀ yìí, when I got to mo dé sí church, ọ̀rẹ́ mi wá sọ fún mi pé, ah, a ní birthday party kan. Mo ní ta ló ń ṣe birthday? Níbi ìwà máa sọ wá, ẹ ṣáà rí pé sùtánà sẹ̀lẹ̀ ló ìwà lọ́rùn mi. Mo ní ta ló ń ṣe birthday? Ó wá ní mummy, a máa ń gba àwọn nǹkan decorator and others lọ́wọ́ wọn. Wọ́n ní, ah, and you didn't tell me. How do I got to know her? Báwo mo ṣe mọ̀ wọ́n? Church wa wà ń bẹ, a máa ń yá àwọn kìíní yìí, a máa ń rent ẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n máa at a lesser price wọ́n máa ń gbé fún wa. And then the way she got to know my name, because I'm in church mi, interpreter ni mi, so máa ń pè mí ní Ìyá Òkùfọ̀. Mo kàn ní pé wọ́n kàn pè mí lórúkọ Ìyá Òkùfọ̀. I don't stay here, I just come to church here. Her closeness and familiarity with me is as if we are sisters. So that really got me pé how can somebody be so polite? Wọ́n máa ń wojú yín gan, wọ́n lè wojú yín tán. It's full of smiles. I just, I know I have to be here. Mo wọṣọ o, mi ò wọṣọ o, I have to be here. That's why I said I'm the luckiest person láti wà bí. Ẹ ṣé gan ni.
Thank you so much, Ma. All right, celebrants, keep being yourself. Okay.
Àtijọ́ ṣeré 84, 1984, because mi ń gbé Lógúnyẹmí Street, àwọn ń gbé Ládémọ́lá, àwọn ń gbé Ládéyìn. Gbogbo àyè ọ̀rẹ́ ni wá láti kékeré. She's a very good friend. I can't even trade her for anything. She's a very good friend.
Win. Never. You have to continue until she wins. That's the best part of her I can never forget. She will always want to win, and I bless God for you.
A beautiful woman. She's caring. She's loving. And she likes doing things by herself. She likes being her natural self. Even when the makeup artist wants to do her like eyebrows now, she tell them not to do it for her, that she wants to do it by herself because most of them don't get her face well.
About my mom. My mommy is a very beautiful and caring woman, and she loves us doing things like on our own. Like she does not like us copying the world, like trying to be among others. She teaches us that being yourself is the best, and then she's the best woman ever. She loves us so much, and she's very caring, and she loves to know what is wrong when long life and prosperity. And I wish her to live till 120 and to see and go with the rapture and go to heaven when the rapture comes in Jesus' name. I also pray that she will live to see my grandchildren and reap the fruit of her
Happy birthday, Afoladele.
Christine. Wow, very correct.
Birthday, Afoladele.
Repeat, she wants you to repeat it.
Happy birthday, Afoladele.
Ah, ọmọ bàblo.
Is she correct?
Happy birthday, Afoladele.
She wants you to repeat it, please. Recap.
Happy birthday, Afoladele. Ah, Ẹwà. Ẹwà.
Is she correct? Wow, let's give.
Happy birthday, Afoladele.
Oh, okay.
Happy birthday, Afoladele.
Despite the fact that she changed her voice, she got it.
Happy birthday, Afoladele.
What did you say? Correct?
Happy birthday, Afoladele.
Is she correct? Has she said it? Correct.
Happy birthday, Afoladele.
Correct.
Happy birthday.
I'm not the celebrant, the celebrant's second daughter.
I'm not the celebrant, I'm the celebrant's firstborn.
I'm not the celebrant, I'm the celebrant's building. I'm not the celebrant, I'm the celebrant's childhood friend.
I'm not the celebrant, I'm the celebrant friend.
I am not the celebrant. I am the celebrant's sister-in-law.
I'm not the celebrant, I'm the celebrant's in-laws, wife, mother.
I'm not the celebrant, I'm the celebrant junior sister.
I'm the celebrant.
We are spelling 50 and we are doing it together. Are we ready, everybody? Are we ready? Everybody give me letter F. Give me letter I. Another letter F. Letter T. And then the last letter. Memories with heartfelt wishes. So let's propose it. Oh, yeah. Oh, yeah, jẹ́ máa fi gbára wọn bẹ́ẹ̀ yẹn. Aha. Yeah. If the celebrant soul has not touched yours, don't drink it yet, though. Celebrant many.
Worthy, worthy is the Lamb. Amen. Praise the Lord. Mo sọ pé mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá yẹ́ mi sí ní yẹ́ wa sí ní ọjọ́ ìbí mi. Because kò ṣe nǹkan tí mo rò rí tẹ́lẹ̀. God has always been faithful. Praise God. Even each time I try to plan something small, He always make it big. Amen. Mo ti máa ń sọ láti bẹ̀rẹ̀, tó bá yẹ pé tó máa ń bá wa gbé ni, you will know every time I say that. Èmi lẹni tí Ọlọ́run fẹ́ràn. That's always my testimony. Praise God.
Hallelujah.
Èmi lẹni tí Ọlọ́run fẹ́ràn. I always say it because some things I don't deserve, I just get them. Amen. It's just the grace of God and His faithfulness.
Amen. Kò ṣe pé èèyàn kan mọ̀ ṣe or anything. That's why when I wake up every morning, I give glory to Him. And that's why I want to say thank you to everyone that has come here today.